ولكنني عبد ضعيف كما تدري، سترت عيوبي كلها عن عيونهم، وألبستني ثوبا جميلا من الستر، فصاروا يحبوني ولست أنا الذي أحب، ولكن شبهوني بالغير. فحقق رجاهم يا إلهي وخالقي بحق الذي أنزلت في محكم الذكر، ولا تفضح عن سري إلهي بينهم، وقل لي يا مولاي في موقف الحشر.
وقل لي يا مولاي في موقف الحشر.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. Adá ọpẹ́ fún Ọlọ́run, atọrọ kẹ́ fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ìkẹ́ Ọlọ́run àtọrọ Ọlọ́run kọ́lọ́n kó bá mú bá ànábì àtàwọn aráalé rẹ̀ àtàwọn sábẹ́ rẹ̀ àti gbogbo àwọn náà tá à ń gbìyànjú láti tẹ̀lé wọn tí ó fi dìjọ ìgbéǹde àkèyàmà. Adúpẹ́ fún Ọlọ́run ọba tó tún ṣe nírọ̀rùn fún wa láti tún pàdé lálẹ́ yìí láti máa dára wa lẹ́kọ̀ọ́ nínú Al-Qur'an àti nínú Sunnah Ànábì Muhammad sallallahu alaihi wasallam nípa nǹkan tó ní ṣe pẹ̀lú ìgbéyàwó. Àbí Ọlọ́run ọba, àwa tá à ń wí àti ẹ̀yin tẹ́ ń gbọ́, kọ́lọ́n jẹ́ ṣe wa láǹfààní láyé àti níjọ́ gbìndẹ̀ kìámà. Ayé náà ní lọ bí ti ń lọ yìí, tó jẹ́ pé ẹnì kọ̀ọ̀kan wa, ìgbà kan á wà ń bẹ̀, ìgbà kan àtúní sí ń bẹ̀ mọ́. Àfi dídé àsìkò yìí, àfi bẹ́ẹ̀ lọ́wọ́ fún gbogbo àwọn òkú mùsùlùmí tí wọ́n ti lọ, kọ́lọ́n kó bá wa kẹ́ wọn. Pàtàkì jùlọ òbí àwọn tí wọ́n ṣe onígbọ̀wé tó wa, bàbá wọn, ìyá wọn, kọ́lọ́n kó mọ́sàbà foríjì wọn. Lábẹ́ bẹ́ẹ̀ náà, ọ̀kan náà bàbá wa tí wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ lónìí, Sheikh Muhyiddin Ajani Bello, kọ́lọ́n kó mọ́sàbà fi oríjì wọn àti gbogbo àwọn àfáà mùsùlùmí, àwọn afẹ́sìn tí wọ́n ti lọ, kọ́lọ́n mọ́sàbà kẹ́ gbogbo wọn papọ̀. Ní òní, pẹ̀lú ògùn Ọlọ́run ọba, à ń tẹ̀síwájú pẹ̀lú ètò wa ibi tí a ti ń ka tírà tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìgbéyàwó. Tírà náà, tírà hadith èyí tí ọ̀kan náà àwọn onímọ̀ tí wọ́n kọ, al-Imam al-Hafiz Ibn Hajar al-Asqalani, Bulughul Maram min Adillatil Ahkam. Àti ń ka àwọn hadith yẹn bọ̀ látinú kitabu nikah àti débi hadith tí a kà tó ní ṣe pẹ̀lú khutbatul haja, àbí kọ́lọ́n kó ṣe ní ìrọ̀rùn fún wa. Àwọn afáwà tí wọ́n máa ka hadith náà fún wa, wọ́n ti wà nínú stúdíò pẹ̀lú wa. Àwọn àǹfààní táàrí jẹ nínú hadith yìí, àwọn àǹfààní tó pọ̀ ní, kọ́lọ́n kó ṣe ní ìrọ̀rùn fún wa bẹ́ẹ̀. Tí àwọn afáwà Sheikh Saad Sarumi tí wọ́n bá ti parí, ẹ má jẹ́ ká gbàgbé sẹ́gmẹ́ǹtì ẹlẹ́ẹ̀kejì, ibi tí àfáwà Abdulsalam Aladodo tí wọ́n ti máa pàdé wa, tí wọ́n ṣe àlàyé lórí ìwé Halal Sex and Intimacy. Ní báyìí, a máa gbọ́ àlàyé láti ibi hadisi tó kàn àtẹnu àwọn afáwà Sheikh Saad Sarumi, kọ́nà kó ṣe nírọ̀rùn fún wọn. Bismillah.
Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa ashabihi wa ba'd. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi ta'ala wa barakatuh.
Apẹ́ fún Ọlọ́run ọba, ẹ̀yìn Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ìtumọ̀ sí fanna Muhammad
Alhamdulillah. Sallallahu alayhi wa sallam.
Fil mala'i al-a'la 'inda al-malaika, yẹn bí àyè tó gáràdà malaika kọ́ bá ní Muhammad. Asẹ́kùbọ̀ wa salatu kuma bá wọn sahaba ní Muhammad, bákan náà kuma bá wọn tabi'in, kuma bá wọn tabi'in àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé mọ̀nà anna Muhammad
Sallallahu alayhi wa sallam.
Tó fi di ọjọ́ alkiyama. Amin. Lónìí, pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run ọba subhanahu wa ta'ala, a máa tẹ̀síwájú nínú kìtàdéwà
Bulughul Maram
min adillatil ahkam ṣàfàwà Ibn Hajar al-Asqalani rahimahullahu ta'ala. So abẹ́ lẹ́ni afẹ́ fara pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run ọba subhanahu wa ta'ala, afẹ́ fara mọ̀ nínú báàbù mi nínú ọ̀rẹ́ nínú rẹ̀ náà ní Nípa mọ̀ọ́dún mi, àhà, mọ̀ọ́dún mi nínú kitabu nikah, òun náà ló
Torí pé ìta sọ tẹ́lẹ̀, ibi tá a ti dúró lọ́sẹ̀ tó kọjá, òun ni àdúrà tá a máa ń ṣe.
òun náà nípa àdúrà Tí yẹn bá ṣe ìyàwó sáfùnlọ pé tó bóyá bá ṣe ìyàwó àdáta níbi kọ́ wa pé ká máa ṣe fún.
A sì lérò pé gbogbo àwa tá a wà nílé láti gbọ́ àti ha Ọlọ́run kò ṣe náà.
Ṣe náà fẹ́ fún wa, àmín Allah. Àmọ́ lónìí, pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run subhanahu wa ta'ala, àdìsí àfáwà Abdullahi ibn Mas'ud radiyallahu ta'ala anhu, òun pè ní khutbatul haja, khutbatul haja. Òun náà ni àdúrà tí Muhammad sallallahu alaihi wa sallam tí wọ́n máa ń kọ́ wa, ìyẹn nígbà tá a bá fẹ́ ṣe yíyó inú àwọn bùkátà tá a bá fẹ́ ṣe. Wọ́n máa ń pè hadith yẹn, wọ́n tún máa ń pè ní hadithul haja, hadithul haja. So nínú àwọn ọkọ̀ tí wọ́n máa ń pè tí wọ́n náà yẹn. So afa Abdullahi bin Mas'ud ka hadith náà yẹ bí sísọ wa bọ́ síbi àlàyé rẹ̀. Bismillahir rahim. وعن عبد الله بن مسعود رضي الله عنه قال: علمنا رسول الله صلى الله عليه وسلم التشهد في الحاجة: إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا، من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. ويقرأ ثلاث آيات، رواه أحمد والأربعة وأحسنه الترمذي والحاكم وصححه. نعم. وهنا آية ما يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة إلى آية وقيبا. والثانية: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته. والثالثة: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا إلى عظيمة. So bí wọ́n ṣe ṣàlàyé ní ṣókí nínú tírà nìyẹn. So náà kí wàá ní ká bọ́ sínú àwọn kakọ́kọ́ sọ̀rọ̀ àfáwà tó gba hadith wa, àfáwà Abdullahi bin Mas'ud radiyallahu ta'ala anhu. So nínú àwọn ọmọ kékeré àbíkọ́ pé nínú àwọn tó pé wọ́n ti dọ̀dọ́ láyà ní
Níwájú Ànábì sallallahu alaihi wasallam.
Láyà ní sallallahu alaihi wasallam, táwọn náà jẹ́ ọ̀dọ́ ńgbà náà dáadáa. So tó yẹ kó wọ́n sì nífẹ̀ẹ́ ìmà ní nàfà Abdullahi bin Mas'ud radiyallahu ta'ala anhu. Níjọ́ kan, àní Muhammad sallallahu alaihi wasallam tí Abubakar Siddiq radiyallahu ta'ala anhu, so wọ́n ń bọ̀ wá láti ibi àìkan. So òun tí wọ́n ń bẹ wọ́n ibi dé, wọ́n wá pàdé àfa Abdullahi bin Mas'ud lójú ọ̀nà. Àwọn náà mọ̀ pé ọmọ Mas'ud làwọn pàdé. Àwọn náà, òun náà mọ̀ ní Muhammad sallallahu alaihi wasallam. Ó sáré pàwọ̀ ọ̀dọ́ kan ní kan ọ̀kọ́ àwọn ọkùnrin méjì kan àwọn méjì kan náà ń bọ̀ wá láti jẹ ìnà.
ni wọ́n ń bọ̀
So ó sì wá rí pé wọ́n sì pàdé nù. Wọ́n sọ àwọn ẹ̀kọ́ àwọn fẹ́ mu nínú wàrà màálù tí àwọn ewé tí Abdullahi Mas'ud ti ń dàjẹ́, torí nínú tó wọ́n wáyé Gánà ni ẹni tí máa ń dáná jẹ ní ọmọ Mas'ud, pé ẹnìkan tí ì pé tálákà Ọlọ́run gbá náà, wọn náà tún jáná àwọn tálákà tí tálákà yòókà tó tàwọn àbá àwọn àbúrò yẹn wọ̀ ni radiyallahu ta'ala anhu. Àmọ́ òun náà nínú àwọn tálákà dáadáa.
Kì í ṣe pé wọ́n lówó.
Wọn lówó rárá, ara dáná jẹ wọn.
Wọ́n mánéjì ni.
Wọ́n mánéjì ni. So wọ́n pàdé ní pàtàkì yẹn bá jẹ́ tálákà, ẹ̀yẹ sọ ní ẹ̀yẹ ó dà kéèyàn jẹ́ tálákà, àṣẹ tálákà má ba ara jẹ́. Nǹkan gbọ́gbà tí nǹkan bá ń ṣe ọmọ àròjọ.
Àdìpọ̀ máa lọ tọrọ bárà.
Máa tọrọ bárà káàkiri, wọ́n wá sọ ààrẹ yẹn pẹ̀rẹ́ ìyẹn tẹ́ máa ń pọn àyàn lé ní torí ọmọdé tó gíga ó dé abọ́. Wọn ni àwọn tẹ́lẹ̀ bá pé ọmọ tọrọ bára ni yóò máa ju kéyìn lọ. So
Kì í ṣe attribute tó dáa.
Kò sí wọn nínú àwọn ẹni àwọn sálàfù, àwọn ẹni síwájú, àwọn tó jẹ́ ní dáadáa. So ìwà ìdọ̀tí ara ẹni ní ìyẹpẹrẹ ara ẹni kalẹ̀ dọ́jọ́ ọ̀la, ọjọ́ ọ̀la tó dé.
Ẹnu tó níhùn náà mánéjì ẹ̀, dúpẹ́ lérí rẹ̀.
Bá pé sẹ́kẹ̀ ló bá rí ni ó sáré sí. So olùfin dájú púpọ̀ ó kú ìbáyà. Wọn Abdullahi bin Mas'ud radiyallahu ta'ala anhu sọ pé tòun ti bẹ́ẹ̀ náà wọ́n ń dẹ́ ẹran jẹ náà ni ní tó bá rí bẹ́ẹ̀ wọn náà tó bá fún wọn díẹ̀ díẹ̀ wọn náà ni wọ́n fi ń jẹun náà fi ń sẹ̀mí wọn. Wọ́n wá pàdé Abubakar Siddiq radiyallahu ta'ala anhu àtàní Muhammad sallallahu alaihi wasallam. Àníbi wa sọ pé ah, wọn tó ń dẹ́ ẹran jẹ yìí, jẹ́ kí n mú ọgùnlámù yìí, dákun jẹ́ kí n mú níbi yá mú bí wàrà sẹ́mi wàrà sí wàá nítorí mọ̀ mọ̀ àtọ́fẹ́ mọ̀ yìí, ẹran ni ò tí ní mọ̀mọ́ ẹ̀ àwọn ewúrẹ́ wọn ò tí ní ọmọ yẹn wọn ò tí ṣe wọ́n ti gúnyán.
Wọ́n àti ní wọ́n tí lómi ọyàn.
Wọ́n tí ní ọyàn tẹ́ pé Tí wàá rọ àdébí tó bá ti kó tẹ̀tí wú pé eléyìí ò òdì sí ń fẹ́ máa mú sí mu. Nabi sallallahu alaihi wasallam sẹ́nu àwọn mùjísà rẹ̀, ànábì wa gbé ọwọ́ sí ibi Ẹnu bí ọyàn màlúù yẹn, ewúrẹ́ yẹn. So ó di pé bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní sẹ́kù kúkú nù. Ànábì mú bẹ́ẹ̀. So Abubakar Ta'ala anhu náà sí kìíní wọ́n náà mú
Abubakar náà mú bẹ́ẹ̀. Oní nǹkan kọ́.
Àwọn náà mú bẹ́ẹ̀ kọ́ wọlé ẹ̀ wọ́n wá sọ ẹ̀wọ́n tó wá sí ni wọ́n máa gbé.
Ilẹ̀ dẹ̀.
Ọkọ̀ mi kìíní yìí.
Ó wá sọ fún ànábì bẹ́ẹ̀.
Ànábì ọkọ̀ mi o. Ànábì náà innaka mu'allam. Insha Allah akọ̀ àǹtá akọ̀ ni ọ. Sọ pé èyí ò ní àwọn Ọlọ́run bá nàbí sallallahu alaihi wasallam ní àwọn nǹkan tó yẹ kàn wí ní àwọn àdìkáàrù.
Tí nǹkan sì máa ṣe. O ní láti pè nǹkan tí ó yẹ kó máa pè, máa pidán, máa pè màláìkà, máa pa àlùjànnú.
So Náà mo jísọ́ tó fún Muhammad sallallahu alaihi wasallam. Ẹlòmíín ní sìn òun náà fẹ́ ṣe bí àwọn ànábì Ọlọ́run bá ṣe máa ṣe. Ó bó pa ànábì Musa lọ́pàá. Òun náà fẹ́ lu ọ̀pá, yóò wá lọ wọ́ ọ̀pá kan mú jọ́kàn wọ́n nìkan. Ń kọjá lọ, Ọlọ́run kò sànù kọ́lọ́.
Ọ̀pá àṣẹ ìtọ́ọ̀nù ní títí ẹ̀wọ̀n.
Ọwọ́ kọ ọ̀sọ̀ Musa síbẹ̀. Ọ̀pá Musa kọ́kọ́ síbẹ̀ ní sọ̀rọ̀ àlà. Ìkó Fake ìkọ́ ìta àwọn èèyàn.
Fake.
So ìkọ́ ìmọ̀ fi bẹ́ẹ̀dì kọ́ àwọn èèyàn nínú ọbẹ̀. So iná ní gbogbo àwọn èèyàn á fẹ́ràn bí nǹkan ìtàn bí sẹ́gbẹ́ bí nǹkan bí ìtàn bí nǹkan bí ẹ̀tàn bí ẹ̀tàn náà lọ́wọ́ ẹ̀kọ́ wa mú láwọn ẹlẹ́mìí àwọn èèyàn láwọn èèyàn máa fẹ́ràn ni ẹ̀ tó bá sọ̀rọ̀ lọ́wọ́ fún wa.
làwọn èèyàn máa ń fẹ́. Wọ́n máa sá fún un.
Àwọn ni wọ́n fẹ́ gbọ́, wọ́n fẹ́ gbọ́, wọ́n fẹ́ tẹ̀wé wì. So pé àwọn Muhammad sallallahu alaihi wasallam, so látara àjíṣà àwọn nǹkan tó pé àsìkò yẹn ní àsìkò tó yẹ pé níta nàbí nínú àwọn tó lọ́wọ́ bá ní sọ̀sọ́lá lẹ́yìn pé kéèyàn dára kéèyàn sọ̀rọ̀ káwọn pé ah bí wọ́n tó rọ̀ tí wọ́n ń sọ yìí, àwọn náà máa ń sọ̀rọ̀ bọ̀tẹ̀ ọwọ́ títẹ̀ yìí tó yàtọ̀.
Lágbára.
Ọlọ́run fi àkọ́kọ́ àníyàn yóò yìí wọn bẹ́ẹ̀ tó wá ní àwọn nǹkan tó wá dé mọ̀ jísà kọ̀ọ̀kan tó hùwà tó fáwọn ànábì Ọlọ́run kọ̀ọ̀kan náà, Ọlọ́run tó fáwọn Muhammad sallallahu alaihi wasallam ààrùn náà lè tí Lẹ́yìn tí wọ́n á ní tọ́lọ̀ tó wá sí fáfá Abdullahi bin Mas'ud ni pé sẹ́mu kíkà níbi fún yẹn kó certify yẹn pé kánàbí ẹ̀ńdọ́sì pé eléyìí o kọ́ jẹ nǹkan ló tọ́ pé eléyìí àfáà ni ọ́.
Ànábì ṣe yìí.
Wọ́n sí àwọn tó bá ń sọ̀rọ̀ nípa Al-Qur'an Al-Karim, àní Muhammad sallallahu alaihi wasallam ọmọ Mas'ud ó ní àfáà ni.
Àfáà lálùkùránì.
Àfáà Al-Qur'ani, àfáà Al-Qur'ani.
Bàbá wa kan ní máa ń pè mí báwọn.
Wọ́n fẹ́ náà àkàrà
Ọlọ́run kò sí wá lálùkùránì.
Àmín, àmín, àmín. Sọ pé tó wọ́n ní pé ọ̀rẹ́ wa kẹ́kọ̀ọ́ lọ́wọ́ àṣàlẹ́kọ̀ọ́ dáadáa fún ọ bàbá Aisha ó ní kí n gbádùn rẹ̀ dáadáa bí àdàbí ṣe máa ń gbádùn kọ́ ọmọ Màsíwójì.
Èmi gan gbọ́ bẹ́ẹ̀, mo gbọ́ lẹ́nu Aláàjì àgbà.
bí àdàbí ṣe máa ń gbádùn kọ́ ọmọ Màsíwójì. Allahu Akbar.
Àwọn máa ń sọ dáadáa, ẹnu wọn ni mo kọ́kọ́ gbọ́ rí pé Abdullahi bin Mas'ud, anabi máa ń sọ fún pé kó ka Al-Qur'an fáwọn.
Allahu Akbar. Àwọn bọ̀ bẹ́ẹ̀.
Àwọn wá sọ pé, "Ah, ìwọ ni wọ́n sọ Al-Qur'an kalẹ̀ fún yín, ṣètò máa wá kà fún ọ."
Àmì náà fẹ́ bẹ́ẹ̀ fẹ́ máa gbọ́ bí wọ́n bí mi bí wọ́n ṣe máa ń ka wọn, èmi náà fẹ́ pé mi náà máa gbọ́.
Òun náà máa Kí n máa gbọ́ kẹ́ ẹ máa kà á.
Kẹ́ ẹ máa kà fún mi. Gbọ́ pé mi náà mọ̀ kọ́ ní tọ́ àbí tó kà fún mi náà, èmi náà fẹ́ máa gbọ́.
Sallallahu alaihi wasallam.
Ó mi pàlùkọ́ ayé nínú àwọn mọ̀jísà tó wà ń bẹ̀rẹ̀ pé ìwọ tó bá ọ fẹ́ gbọ́.
Kò é sún yẹn gbọ́.
So ẹni tó ń kà fún náà, òun náà fẹ́ gbọ́ tẹ̀lé mi náà. So bẹ́ẹ̀ lọ́sọ̀ wá sí ẹnu ọbẹ̀ sàpánù wà láti ọ̀tẹ̀ wáyà tó wá ń ka àwọn àlùwà yá àti yẹrí sírísì adùn wọn tó wá máa ń segin lò wọn tó wá máa ń peléke. So àbá Abdullahi bin Mas'ud radiyallahu ta'ala anhu, ọwọ́ akakéwọ́n jọ kan yàrá pé Madina yẹn ń pè ní Hims. Wọ́n tó wá ka kéwọ́n ní Madina tó Hims yẹ.
Ó ka Al-Qur'ani.
Ọkà Qur'ani fẹ́ nìkan. Ẹnìkan ẹnu wọn sọ fún mi pé àlọ́ orí ka. Àwọn Mas'ud wa ni pé bó ṣe ká yìí, mo ti kà láyà ní Muhammad bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Qala ahsanta. Anábì ní ọ̀gbọ́ òsèwọ̀n.
Bóyá ànábì ò tiẹ̀ sí máa ń gbà wọn.
Anábì òsèlú ayé bẹ́ẹ̀ náà ní wọn ṣe ìkáyà pé aláyà ànábì wà láyé sẹ́.
Rìwáyà tí mo kà yìí o.
Mo ṣe kákéwù fún ẹ ju o tí wọ́n ní ìrí kà yìí. Mo kà fún àná Muhammad sallallahu alaihi wasallam, ànábì wọ́n sọ pé ahsant.
Fíìdì míì tún ní ẹ lọ́tọ̀.
Tó ní agbára.
Rìwáyà tọ́lọ́run fi ṣe Al-Qur'an lọ́sọ̀ pé ẹ máa wádìí rẹ̀ náà ni ma nafidat kalimatullah.
Rìwáyà tí Tó pé oríṣiríṣiríṣi wọ́n pọ̀ bẹ́ẹ̀ tó pé tẹ́yẹ̀ bá ní káyọ̀ bọ́ síbi àgbà mi yóò ṣe mọ̀ pé lápọ̀jù
Ọlọ́run, a dúpẹ́ tọ́lọ́run ṣe wá mùsùlùmí o.
Ẹ̀jẹ̀ sáré mú kékeré kan wá.
Dúpẹ́ o.
Alhamdulilayi. So ẹ máa kó walaqad atayna Luqmana al-hikma àbí táwọn tó wá fẹ́ ka wọ́n lọ́pọ̀ wáṣọ ni walaqad atayna Luqmana al-hikmata an ushkur lillah. Tọ́pọ̀ báyà tọ́pọ̀ ìlà àbá Hafsi ni walaqad atayna Luqmana al-hikmata an ishkur, àmútọ̀hún an ushkur lillah. Ẹ bá wọn ní sìn tó ẹni kó wá gbọ́ ẹni tó wá yàtọ̀ síra wọn, ẹni tó wá gbọ́ an ushkur
Ó yàtọ̀ síra wọn. Ẹlòmíràn fẹ́ẹ́ lè máa sọ pé ìkékúké làfáà yìí ké.
Wàlàkàdá wọ́n ní wàlàkàdá wàlàkàdá tẹ́yìnà wàlàkàdá tẹ́yìnà wàlàkàdá akílò nǹkan Ànábì ló ń sẹ́kìnì o, ànábì ló lọ́kọ̀.
Kò ní mọ̀ pé ìwáyà mi ní ká.
So bẹ́ẹ̀ wá ní ànábì sọ pé wa ma aqra'akum Ibn Mas'udin faqra'uhu. Nítorí Mas'ud bá kà fún yín, Faqra'uhu, ẹ̀ka bó ṣe ká ni.
Láwọn àwọn tá ànábì ti rè kalẹ̀ fún wa nù, òun ni ò jẹ́ kọ́rọ̀ Kùránì dàrú.
Ó ti kọ́ àwọn yìí wọn ní mọ̀, àwọn yìí wọ́n farabalẹ̀ kọ́ lọ́wọ́ ní Muhammad, wọ́n sì mọ̀ á wọ́n pe fíìdì lánàá nípa tó máa ń sọ̀rọ̀ nípa kìrá Abdullahi Mas'ud. Kọ́lá ní sọ pé man sarrahu an yaqra al-Qur'ana gaddan tariyan kama nazal falyaqra qira'ata ibn Ummi Abdin. Àdébìnrin ẹni yóò tó bá wù tó fẹ́ ka kìrá rẹ̀ kó kakéwú kó dán dáadáa, kó wá fresh, kó jọ̀lọ̀, kó tutù
kó dán, tó fẹ́ wà nínú àwọn Al-Qur'ani.
Bó o ṣe sọ̀kalẹ̀ fún ànábì gẹ́lẹ́, bó ṣe sọ̀kalẹ̀ fún ànábì sọ̀kalẹ̀ kọ́ kábọ̀ mọ̀ sí ìsìn máa ń kà.
Ànábì kọmíṣàn rẹ̀ pé eléyìí.
Àwọn yóò excel gan látàrí ànábì náà ní sallallahu alaihi wasallam. Sọ pé bó ṣe rí nìyẹn. So àwọn náà wá gba ọ̀rọ̀ yìí wá.
Káfí lè mọ rírì
ẹni tí ń sọ̀rọ̀ fún wa. Tó jẹ́ ní tí màá ní àwọn pẹ́ lọ́wọ́jà sọ̀rọ̀
àwọn tó ti dà fà láyà látàrí ànábì ni o, ẹni tí mo ka Kùránì fún ànábì ni o.
Sallallahu alaihi wasallam. So ọmọ Mas'ud ló wá ń sọ wáyé pé ó ní àná Muhammad sallallahu alaihi wasallam, ó ní allamana Rasulullah sallallahu alaihi wasallam, ànábì kọ́ wa ẹ̀wò allamana Rasulullah,
sallallahu alaihi wasallam.
Àfa lànàbí, àfa mi kọ́ mi ń kéwú, allamana Rasul, jísí Ọlọ́run ọba tí ń sàfà wa Kọ́ wa.
kọ́ wa.
Àtàṣàhùdá fil haja ní pé kálímà ìjẹ́rìí méjì, kálímà ìjẹ́rìí nígbà tó bá fẹ́ sí gbogbo nǹkan, gbogbo nǹkan tí Jálù ọ̀rọ̀ kankan bẹ́ẹ̀ ẹ̀ oníṣẹ́ àbí tí a ṣe pé àṣírí sí àwọn ọlọ́ọ̀ bàtà bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ rẹ̀ kan, wọ́n kọ́ ka ọ̀rọ̀ tó máa kọ́ ká àbí ẹ̀kọ́ ni wọ́n fi wọlé.
Mùsùlùmí jálù ọ̀rọ̀.
Bàtà tó wà lẹ́sẹ̀ fún inna alhamdulillah nahmaduhu wa nasta'inu, mo sì rí nù ni.
Gbogbo ibi téèyàn bá wà, kéèyàn máa gbìyànjú kéèyàn máa ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, nínú àwọn sọ pé kéèyàn máa ṣe ìdáwẹ́ sọ̀rọ̀ ní ẹ̀fẹ́ lẹ́wọ̀ láwùjọ kan yín, ẹ wọlé pẹ̀lú àwọn ọ̀rọ̀ yìí, kò sí ti ní dàtó.
Ẹlòmíràn á wò pa ṣé mítìnì ẹ̀sìn la fẹ́ ṣe ni wàhálà afẹ́ṣe mítìnì òṣèlú wọn tó wá ń kàkẹ́ omi.
Àṣìlè kéwò tàbá délé kéwò.
Wàhálà yẹn ti pọ̀ jù.
Ẹ̀sìn tọ́jú ẹ̀sọ̀ yìí ò nílé kéwò.
Islam kan, gbogbo ibi tó bá wà, kọ́dà kó wà láàrin àwọn tí èsì mùsùlùmí.
Ọ̀dà ń bẹ̀rẹ̀ yọ yàtọ̀ pé tọrọ fi ẹ̀sìn ọmọ ọba àwọn obìnrin ọ̀hán lápá rẹ̀ sọ ara tí ara àbójú táwọn èèyàn ń ṣe fọlọ́wọn ọba tí Nàìjíríà fi ń gbèsè rí lẹ́kọ̀ọ́ kan náà, gbogbo àwọn ọ̀dọ́ àtàwọn gbogbo àwọn àgbàlagbà mìíràn tó kárí fi ń gbàṣẹ rí náà ni à ń ṣàbòsí fọlọ́wọn ọba, à ń ṣàbòsí fẹ́sìn ọlọ́wọn ọba. Ẹni tó bá ti lè ṣàbòsí fẹ́sìn ọlọ́wọn ọba, tó ti ṣàbòsí fọlọ́wọn ọba, kò sí ẹni tí ò ní ṣàbòsí fún. Torí tó ọmọ nípa ẹ̀sìn tó yí ọ, tó bá ti wá dìtà, kọ́ máa ní kàkàkà Kọ́ máa ní kàkàkà mi pọ̀, kọ́ máa bú mi ẹnu kan.
Ọwọ́ àháìdì ẹ̀. Wọ́n máa sọ pé èèyàn gbafẹ́ yóò wá fi tẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́ kan.
So bí sọ wá ń pàtì díẹ̀ díẹ̀, bó ṣe pàtì wọn náà ló ṣe pa àwọn ẹ̀tọ́ ẹlẹ́tọ́ mi láti náà nítorí kó ṣe ń pa ojúṣe tó yẹ kó mójútó kó mú sí nípa bí ẹ̀tọ́ ẹlẹ́tọ́ ṣe dẹ́tọ̀ lọ́dọ̀ àwọn tó yẹ kó dọ̀rọ̀ wọn ló sì ṣe wọn ní wàhálà mi pọ̀ náà ni, wọn ní wàhálà mi ó bu mi náà ni, tí wọ́n bá ti gbé wọn bu mi, ó bu mi, ó bu mi, ó bu mi, kò ní rí kankan sí ayé níbi ọlọ́pàá ọlọ́pàá ọba tí ọba rọra yóò padà sábà máa wà pé òun wáyé kọ́lọ́mùsà sọ àmì ní pé ọmọ ọ̀sẹ̀ wọ́n ní pé àánú Muhammad sallallahu alaihi wasallam ọkọ̀ wa ní kẹ́lìmọ̀ ìjẹ́rìí níbi àwọn gbogbo tó bá fẹ́ ṣe ní àwọn bùkátà nípa hajj náà ni ma yaftakiru an-nas ilayhi aw yatlubuhu, nítorí mẹ̀yàn ní bùkátà sí pé nǹkan báyìí mo fẹ́ ṣe, so nǹkan báyìí mò ń fẹ́, wọ́n pè ní hajj náà nìyẹn. Bẹ́ẹ̀ ìyàwó ni ọfẹ́ gbogbo nǹkan tó ń sàmọ̀ sí láyé, ọfẹ́ dáwọ́ níṣẹ́ kan náà ni, ẹ fẹ́ sọ̀rọ̀, ẹ wà láwùjọ, ẹ fẹ́ sọ̀rọ̀.
Ẹwà àwọn àfáà náà tán bá bí wọ́n question, kọ́lá kí question yẹn kéré báyìí, wọ́n kọ́ alhamdulillah wassalatu wassalamu.
Tó bá tó pé kí ni káàsì kó ń balẹ̀
Short form
short form yẹn. Ẹ bá wọn.
Àmọ́ tá a bá fẹ́ ṣe ní full òun ní hadith tàǹkà yìí.
Ní pé oní àná Muhammad sallallahu alaihi wasallam ó máa ń kọ́ wa pé inna alhamdulillah, àdébò ní gbogbo tí ń jẹ́ ọpẹ́ Ọlọ́run ọba ẹni sẹ́. Ní ìwà àyà mi ní alhamdulillah, gbogbo tí ń jẹ́ ọpẹ́ Ọlọ́run ọba lẹ́nu. So
Inú yẹn ló jẹ́ kó yàtọ̀ síra wọn.
Tó pé tọ́wọ́n ní alhamdulillah, tọ́wọ́n abẹ́lẹ̀ inna alhamdulillah tó fi yàtọ̀ sọ́nà náà tó wáyà ọ̀tọ̀ọ̀tọ̀ náà lè yín náà ànábì lọ́dọ̀ sí ọkọ̀ àwọn sàábà ní ilé ìtàkùn yìí náà. Ẹ̀yọ́ ni mẹ́rin alhamdulillah wassalatu inna alhamdulillah na'budu wa nasta'in wa nastaghfiruh bẹ́ẹ̀ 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 inna alhamdulillah gbogbo ẹ̀ náà ń kọ́ nǹkan lẹ́bi ìjẹ́ kí ni o
tó mú wa ní.
Náà wọ́n ní nasta'inuhu na'budu wa nasta'inuhu, àwọn ń ṣe ẹ̀yìn fún Ọlọ́run ọba, à ń fi ọpẹ́ fún Ọlọ́run ọba. Wa nasta'inuhu, bákan náà à ń béèrè al-isti'ana, talabul aun, à ń béèrè ìrànlọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run ọba Ta'ala.
Àránṣe.
Ẹ wo nasta'inuhu, ẹ wo àwọn pọ́ìntì náà yẹn, nahmadu, à ń sẹ́yìn fọlọ́wọ́, wa nasta'inuhu, à sì ń sẹ́yìn fọlọ́wọ́ ọba. Ó mi pé gbogbo ẹni tí wọ́n bá ń jẹ́ mùsùlùmí, ní tí ń jẹ́ al-isti'ana, ìsẹ̀yìn, Ó gbọ́dọ̀ pọ̀ nínú sẹ́mi rẹ̀. Bó ló ṣe pọ̀? Tí ó bá tí mùsùlùmí bá tẹ́ bá wọlé mùsùlùmí, tí ó bá ti sí pé kẹ́mà al-isti'ana, tí ó bá ti pọ̀ nínú sẹ́mi yàn, kò yẹ sí mùsùlùmí gidi.
Téèyàn wá ìrànlọ́wọ́ Ọlọ́run.
Bá ló fi jẹ́ pé gbogbo ohun tá a máa ń kí láyé, alhamdulillahi rabbil alamin, arrahman arrahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, a máa wí gbogbo wákàtí kí ni wákàtí máa.
وإذا استعنت فاستعن
Wa idha ista'anta fasta'in billah. Ànábì tó wá kọ́ Abdullahi wa Mas'udi, Ibn Abbas, Abdullahi ibn Umar, na'am, jazakumullahu khair, pé Abdullahi ibn Umar pé wa idha ista'anta fasta'in billah, tó bá ń wá ìrànlọ́wọ́, wasta'in billah, wá ìrànlọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run ọba.
ابن عمر.
Tó pé al-isti'ana, ìmọ̀ béèrè pé Ọlọ́run mi lọ́wọ́, wípé àwọn sàhábà ní Muhammad sallallahu alaihi wasallam, wọn a máa wọ́ Ọlọ́run ọba ní ìrànlọ́wọ́ ní gbogbo nǹkan tó bá fẹ́ ṣe. Kọ́dà lóbi pé wọ́n ní pé tó fi dé iyọ̀ táyà máa fi ń ṣe bẹ́ẹ̀ ni.
Ó ní pé àdúrà ṣe pàtàkì nínú ẹ̀sìn wa púpọ̀.
Sọ pé wọn làwọn ẹ̀sìn wa pé sọ àmọ̀ ju ẹ̀yọ́ máa
Gbogbo èyí tá ń ká yìí ní ṣe àdúrà náà ni.
Ẹlòmíràn wàhálà wọn sì wá pọ̀ sí ojoojúmọ́ sí wọn máa sáré, máa jẹun lẹ́mẹ̀wá, máa tẹ́wọ́ lẹ́mẹ̀wá, máa ṣàdúrà lẹ́mẹ̀wá, wàhálà wọn lọ èyí.
Èèyàn gbọ́dọ̀ fàdúrà lẹ̀.
Ìbẹ̀rẹ̀ fàdúrà lẹ̀ tọ́lá nínú tọ́lọ̀ bá máa ń bínú sí ni. Ọlọ́run pé innal ladhina yastakbiruna an ibadati sayadkhuluna jahannama dakhirin. Al-Qur'an ní pé innal ladhina yastakbiruna an ibadati, bàtà wọn ẹ̀wọ̀ Ọlọ́run ní àwọn dájọ́ àwọn tí wọ́n máa ń ṣègbéraga, tí wọ́n ń ṣègbéraga an ibadati, nípa ìbádà mi. Kí ló pé ìbádà bẹ́ẹ̀? Àdúrà náà wọ̀ bẹ́ẹ̀.
Tí wọ́n bìlíìfù pé bóun ni màá ṣe máa bí. Pé Ọlọ́run ti ṣe gbogbo nǹkan fún mi. Wọn ò ní ìdá àti ṣàdúrà mọ́.
Ọlọ́run ti tẹ òbí ẹlẹ́ fún wa fúnra tó ń bẹ̀rẹ̀. Òní káyọ̀ sí mọ̀ sọ̀rọ̀ kọ́mọ́.
A máa ṣàdúrà títí tá a fi kú ni.
Èyí tí wọ́n ń bí Ọlọ́run bá nù ni. Ní ilẹ̀ bí yastakbiruna an ibadati, àwọn tó ń gbéra gàtá láwọn ò ní pè mí. Ọlọ́run ní ẹ̀wọ̀ tọ́lọ́ lè fún wọn lẹ́sà yadkhuluna jahannama dakhirin.
Ẹni tí ò máa dúà, tí ò máa dúà. Ata'azaw bid-du'a'i wa tazdari.
وما تدري
Ma sana'a ad-du'a.
زعم الليل لا
Tukhti walakin laha amadun wa lil amadi inqida'u.
Mo ní ẹgbẹ́ báyìí lọ sí mo lọ díẹ̀.
Ẹ lọ, ẹ lọ.
Ọ̀gá wọn ní Àtànzá bẹ́ẹ̀ ni mo lọ wá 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 ìbánu wọn bá kẹwàá.
Ẹ lọ, ẹ lọ mọ́ sí gbá. Àmín.
So àtànzá bí dùn àyàbí.
Wa tazdari.
Ọmọ gbàgbé, ọmọ fàdá sí ẹ̀yẹ ni, ọmọ fojú kiri àdúrà ni.
Wa ma tadri ma sana'a ad-du'a.
Sọ àwọ̀ ọmọ yìí ọ̀ mọ́tá ọ̀ tí mọ́tá dá máa ń dá máa ń dá láyà mọ́tá dá máa ń ṣe ní sẹ́ òtí máa.
Wọ́n fàdúrà ṣeré o.
Àdúrà lọ́wọ́ fẹ́ bá fọwọ́ fọwọ́ ṣeré.
Zihamu layli la tukhti walakin
laha amadun
walil amadi inqida'u.
Zihamu layli ọ̀fọ̀ ni, ọ̀fọ̀ òru ni. Àdúrà yìí àwọn bá wọn mọ tẹ̀síbíù tó da, ìbọn musafi tẹ̀síbíù tó da, tẹ̀síbíù tó bá tó ní sihamu layli, ó pè tẹ̀síbíù tó ń pè ní tẹ̀síbíù balig nìyẹn. Sihamu layli, ọ̀fọ̀ òru ni. Ní pé ọ̀fọ̀ àdúrà jí, ó fi jọ ọ̀fà ní ọkàn tálẹ̀ kan náà tí ó lọ fíò tó sì mú nǹkan wọn. Ní nǹkan tó bá ta tó bá bẹ Ọlọ́run ní òru, Ọlọ́run bàbá kí ọlá ọmọ sí kí ni o, ó máa ń gbàdúrà gíláàsì kò yẹn.
Wà ní fala tagurruka ayyamun hisanin wala tazlim fa inna lahu jaza'un.
Allahu akbar, Allahu akbar. Pé sọ yẹn lára bí àbùsí.
Torí pé n tí èjẹ́ kádùá gbangba mi.
Àbùsí sí náà ni. Ó ti gbẹ ẹ̀tọ́ eléyìí, ó ti jẹ́ ọgbọ̀tọ̀ ọ̀hún, ó ti jẹ́. Wọn lọ́wọ́n bẹ lọ́wọ́n bá ọlọ́wọ́n ní wò. Afáwa Sa'd ibn Abi Waqqas radiyallahu ta'ala anhu náà, wọn sábà ní Muhammad sallallahu alaihi wasallam. Ọwọ́ bá nàbí ìjọ kan. Ó ní ud'u Allah li an yaj'alani mustajaba ad-da'wa. Dákun bá ń bẹ lọ́wọ́n bá kọ́lọ́n kan sí nínú àwọn pé yóò fún wọn ní gbígbàdúrà. Tí wọ́n ti ń bẹ lọ́wọ́n bá lọ́wọ́ ni mo ti gbà á. Kó tó fẹ́ mo tó gbà á. Kó tó fẹ́ mo tó nǹkan báyìí mo fẹ́ mo ti fún wọn.
Ọjọ́ ayé rẹ̀ ti ń lọ, ti ń da, má jẹ́ ó tàn jẹ́ o. La tagurruka ayyamin hisanin Fala tazlim fa inna lahu jaza'u.
Allahu akbar. Allahu akbar. Tó gbégbó náà bá sẹ́yìn yóò gbẹ̀sán rẹ̀. Ní pé àfáwà Abdullahi ọmọ Mas'ud, àfáwà Sa'd ibn Abi Waqqas radiyallahu ta'ala anhu, pé atib mat'amaka. Oúnjẹ tó ń bá ń jẹ Jọjọ nǹkan mọ́ takun mustajaba da'wa.
Jẹ́ kó máa mọ́. Má da gbogbo ẹ̀ lura wọn.
Ó mọ̀ pé àdúrà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń fẹ́ kàdúrà wọn gbà wọn bẹ́ẹ̀ lọ́nkọ́ kó sá gbàdúrà mi, ọlọ́nkọ́ jẹ́ gbàdúrà mi, òun náà gbó ti dínà gbàdúrà máa rẹ̀ tó gbé àràmọ̀ ni máa ń jẹ. Tó bẹ́ẹ̀ ẹ̀wọ̀n àdìsí kan bẹ́ẹ̀ ẹ àfáwà rẹ̀ mímu náà wí wá sínú àwọn àbáyé náà, àdìsí Bukhari àti Muslim. Ọkùnrin kan náà ni pé ثم wọ́n ní ثم ذكر الرجل يطيل السفر أشعث أغبر Yamuddu yadayhi ila as-sama' wọ́n ní ya Rabb, ya Rabb, ó ní Ọlọ́run o, ó náwó sókè. Ẹ̀hún pé gbogbo àwọn asbáàbù ìsìjábà ó sì ṣe yẹn kí ẹ̀ náwó sókè, kò ní Ọlọ́run mi o, Ọlọ́run mi o, Ọlọ́run mi o. Sì bá mọ́tò wá sọ wọn àwọn ẹ̀kọ́ mọ́tò amuhu haramu wa malbasuhu haramu wa ghudhiya bil haram. Oúnjẹ rẹ̀ haramu ni, nǹkan mímu rẹ̀ haramu ni, aṣọ tó wọ̀ gánà kọ́lọ́ bá tó wá tọ̀ gánà haramu wọn fi tọ́ àní yóò sàyàwó rẹ̀ àwọn pẹ̀lú ọ̀sẹ̀ gbàwé níbàwọn pẹ̀lú ọ̀sẹ̀ gbàdúrà rẹ̀ sọ pé ọ̀pọ̀lọpọ̀.
Bóòlù sọ kọ́lọ́ ń sáà Àdúrà ṣe pàtàkì, àmọ́ àwọn nǹkan kan wà tí máa dí àdúrà lọ.
Ọ̀nà làwọn ta kà fún àwọn haramu ni, à ń sàbòsí ni, à ń ṣe so kéèyàn bá tàn jẹ pẹ̀lú ayé ẹ̀rọ tó bá kí a mọ̀ ọ̀tọ̀ ẹ̀ ní sí má.
Ẹ wo bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ hadith yìí nìṣẹ́, ẹ sì wo àdúrà àǹfààní tá a ti ṣe ń bẹ̀. Ẹ wo inna alhamdulillah, ẹ gbogbo ọpẹ́ títọ́ náà, nahmaduhu, inú Ọlọ́run ó sì máa dùn pé á ẹ̀dá mi òní níyìn mi báyìí. Ẹ ó wá kú pé nahmaduhu wa nasta'inuhu, àwa ń wá ìrànlọ́wọ́ tó yẹ pé ìrànlọ́wọ́ tó yẹ pé a lè rí níbòmíì àfikọ́ náà kó ràn wá sí.
Sọ́wọ́n masala إياك na'budu wa nasta'inu طبعا بقى بصون da isti'ana be kaso su kin bai al isti'ana ìwáyìn lọ́dọ̀ lọ́wọ́ bá wọn nínú àwọn ọ̀gá ìbáàdà ńláńlá ni. Tẹ̀pẹ́ tí èèyàn bá fi lè lọ wá
kéèyàn má dọ́dọ̀ ẹlòmíì.
Bí èèyàn bá fi lè lọ wá dọ́dọ̀ ẹlòmíì pé wá béèrè bí yóò ṣe béèrè lọ́dọ̀ Ọlọ́run ọba, nǹkan tó yẹ kó béèrè lọ́dọ̀ wá béèrè lọ́dọ̀ ẹlòmíì.
O ti wá dúró, ẹlòmíì máa dúró ni pé sẹ́ ó gbọ́dọ̀ ṣe kínní fún mi ni, yóò máa wá dààmú ẹni tó fẹ́ kó ṣe kínní fún. Tó bá ti béèrè lọ́wọ́ rẹ̀, tó bá ti rán létí bí ẹ̀ẹ̀mejì, tí ó bá ti rántí mọ́, Ọlọ́run lè sọ pé kò tó Ọlọ́run ni ó ṣe tẹ́lẹ̀ náà.
Tó pé al-isti'ana àmọ́ wọn sọ pé Ọlọ́run bá wò iyyaka na'budu wa iyyaka nasta'in, ìwé gẹ́gẹ́gẹ́gẹ́ lámàsìn. Àwọn onímọ̀ ní pé wọ́n pé na'budu iyyaka wa nasta'inu iyyaka àbí àtàwọn ibẹ̀ ọ̀rọ̀ yẹn ó mìíràn pé ìtumọ̀ rẹ̀ ni pé a tún lè béèrè lọ́wọ́ ẹlòmíì náà. Bàbá sí ń bẹ́ wà lọ́wọ́ rẹ̀, a tún máa wà lọ́wọ́ ẹlòmíì náà. Àmọ́ kúló tó lọ́wọ́ sọ pé iyyaka ọ wá sí taqdimu ọ̀rọ̀ pé iyyaka na'budu, taqdimu àtàkì pé iyyaka na'budu, wọ́n ti fi lọ́kàlà asùn pé iyyaka na'budu àbí tawkid pé iyyaka na'budu wa iyyaka nasta'in, ìwọ gangan gangan Pé ìtumọ̀ rẹ̀ ni pé a ní béèrè lọ́wọ́ ẹlòmíì, a ní béèrè lọ́wọ́ ẹlòmíì mọ́.
láàmú wa bá. Kódà àwọn àfáà mi wọ́n bá débi pé táwọn bá sọ pé káwọn lọ béèrè lọ́dọ̀ ẹlòmíì ní aláàkátìrí yawman hakamtu biridati. Òun fẹ́ lè rò pé òun ti ṣe rí dà tóun bá ti lọ gbé bùkátà òun lọ bẹ́ẹ̀ lòmíì lẹ́yìn Ọlọ́run. Ntẹ́lómi mọ̀ á ń ṣe nu.
Wọ́n dá ń bẹ náà sálàfù àwọn sábà ní Muhammad sallallahu alaihi wasallam. Ń bẹ náà wọ́n pé tí bá ń gbọ́ nǹkan wọn gbọ́ báyìí, tí ọ̀pá rẹ̀ bá bọ́ọ̀lẹ̀ báyìí, yóò sọ wá bọ́ọ̀lẹ̀ lè rẹ̀ sìn kò ní bá mú lápá bá mú òun gẹ́gẹ́gẹ́gẹ́ ní sèkéde yóò wá bọ́ọ̀lẹ̀ fún wa.
Àwọn náà tá a máa náwọn yẹn ń sẹ́ ní gbogbo nǹkan, káwa náà máa gbìyànjú ká máa ṣe nǹkan fúnra wa àbí.
Bẹ́ẹ̀ni, ká máa bẹ̀rẹ̀, ká máa sáré, ká máa ṣe fún wa, ká máa wáyé. Àmọ́ àwọn àṣìṣe kan bẹ̀ bẹ́ẹ̀ pé kò ní í jẹ́ bọ̀.
Kò ní jẹ́ bọ̀, bẹ́ẹ̀ ni.
Kó àwọn ènìyàn òun ni ṣáfùtù rẹ̀ ní pé kó yẹ pé a rí pé ẹni tá à ń béèrè nǹkan lọ́wọ́ ó jẹ́ alhadiru tó wà lọ́wọ́ yẹn, alhayy
tí ń bẹ́ tòsí.
Alqadiru, ó sì lágbára láti ṣe tá à ń béèrè lọ́wọ́ rẹ̀, ó lágbára láti ṣe fún wa.
Ó yàtọ̀ sí pàǹpà àwọn tó wà nù sàárè.
Ó dákùbà mú ọ̀dọ́ mi, dákùbà mú
Àwọn jàmá kan àwọn mọ̀ pé ẹni tí ń bẹ́ nù sàárè wọ́n ní àwọn gbọ́dọ̀ dá wọn lóhùn. Ó tako Islam, ó tako sharia. Jazakumullahu khairan. Àti sàǹfààní púpọ̀ lónìí. A tún continue ní ọ̀sẹ̀ tí ń bọ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ní àìnígbà lásìkò, à ń bọ́ sí second segment èyí tí Al-Ustaz Abdulsalam Aladodo tún máa bá wa sọ̀rọ̀ nípa àwọn topics tí à ń bá lọ lórí ìwé Halal Sex and Intimacy. Bismillah.
Bismillah, wassalatu wassalamu ala rasulillah wa ala ahlihi wa sahbihi wa man walahu wa ba'd. Adáwọ̀pẹ́ fún Allah subhanahu wa ta'ala. Alhamdulillah, atọ́rọ̀ ìkẹ́ atọ́rọ̀ ìkẹ́ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àtàwọn alẹ́ àtàwọn sàhábà rẹ̀. Akí àwọn afáwà tó ní bá wa sọ̀rọ̀ látàárọ̀ bí Allah subhanahu wa ta'ala kó bá wa ṣe àlékún dáadáa fún wọn. Ní ìtẹ̀síwájú pẹ̀lú tí à ń bá lọ nínú ìwé Halal Sex and Intimacy, òun náà ni wípé ọ̀rọ̀ kan jẹyọ ní orí social media lénìí tó sì jẹ́ wípé ó ní ìbátan pẹ̀lú tí à ń sọ lọ tẹ́lẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé ohun tó ṣẹlẹ̀ náà nítorí pé máa ń ṣẹlẹ̀ tá a ti gbọ́ àwọn cases yẹn náà ní bọ́dà pé ó sì tún Ó sì tún ń continue láti máa ṣẹlẹ̀ tó ti yé ẹ.
Máa ṣẹlẹ̀.
Ó lọ́kàn náà àwọn bọ́dà tó fẹ́ sister kan. So wọ́n dẹ̀ fẹ́ra wọn, lẹ́yìn bí ọ̀sẹ̀ kan, bọ́dà yẹn dẹ̀ sọ pé òun ò ṣe mọ́. Kí ni tó ṣẹlẹ̀? Ó sọ pé àkọ́kọ́ náà pé igbá àyà sister kéré.
Ọ̀sẹ̀ kan.
Lẹ́yìn ọ̀sẹ̀ kan, ó sì tún sọ pé kò tún mèrè ìfẹ́ sí. Ó ní kò Kò mọ àgbákò lànà.
Àgbákò.
Ó ní kò mọ ìbálòpọ̀ ṣe, àyà rẹ̀ sì tún kéré. Irú nǹkan báyìí, kí ni àbí barrister, ẹ bá wa.
Ẹ̀yin kẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ lórí ẹ̀, torí pé mi ò tiẹ̀ tí mọ̀ nǹkan tí ń sọ báyìí. Irú àwọn case bẹ́ẹ̀, ó ti ń pọ̀ jù láwùjọ wa lónìí. Ní tó wá fẹ́ jọ ni bíi pé àwọn kan dúró lórí pé bíi pé èèyàn kàn fẹ́ máa taste àwọn obìnrin. Ní tó fẹ́ jọ nù, torí pé irú excuse tí wọ́n mú wáyé nísìnyí, ok, ṣé o ò rí náà rí tẹ́lẹ̀ ni? Gbogbo àwọn criteria tá ànábì gbé kalẹ̀ fún wa pé ká follow, gbogbo àwọn procedure tá ànábì gbé kalẹ̀ pé ká follow kó tó di pé a fẹ́ra wa lọ́kùnrin ni àbá fẹ́ra wa lóbìnrin ni, èèyàn ti gbọ́dọ̀ satisfy gbogbo ẹ̀. Kódà àwọn àfáà jẹ́ kó yé wa pé kò sí tó burú pé kí ọkùnrin kó wo obìnrin tó fẹ́ fẹ́ nígbà tóbìnrin yẹn gan notice ẹ̀. Ó wo ẹ̀yìn tó fẹ́ wò, ẹ̀yìn tó ní bùkátà sí wọn, wò ó dáadáa kó fi lè mọ̀ bóyá ó fẹ́ àbó ò ní fẹ́. Ibi gbáyà tó nífẹ̀ẹ́ sí wọn náà, wò ó dáadáa kó fi lè mọ̀ bóyá ó nífẹ̀ẹ́ sí àbó ò nífẹ̀ẹ́ sí. Àmọ́ ó ti wá ra ọjà tán, ó wá gbé délé. Ní tèmi máa sọ ni pé nígbà tó gbé délé tí ó kú pé ó fẹ́ jẹ ọjà, ó wá bọ́ aṣọ lára ọjà, ó ti wá rí i pé ọjà yìí kì í ṣe nǹkan tó bargain fún ni, má wàá jẹ́ ẹ̀. Bóyá sọ pé nísìnyí béèyàn ra bisikíìtì wálé tó ti já láìlọ́ọ̀nù bẹ́ẹ̀, wọn nígbà padà mọ́ ní Shoprite. Àmọ́ tó o bá jẹ́ náà, bóyá a lè rí ẹni tí ó sọ pé, ah, kò tí ì mú kankan jẹ ń bẹ́ẹ̀, ẹ bẹ́ mi pákẹ̀, èmi ò mọ̀ ẹ̀yìn máa kó lọ, flavour tèmi like nù abẹ́gẹ́.
Àgbọ́yé.
Onísìn ọwọ́ súnmọ́ ẹ̀tàn lọ ẹsẹ̀ wá sọ pé mo wọ́n sọ, mo ní tó bá fi kalẹ̀ ní time yẹn tó súnmọ́, ó súnmọ́ kó jẹ́ pé obìnrin yẹn yóò tún máa ṣàdúrà fún ọ lọ́jọ́ ọ̀la ni pé àpò tí ẹ̀ ṣe o kọjá pé orí òwò mi tí ò bá kọjá bẹ́ẹ̀. Àmọ́ tó lọ súnmọ́ tó wá tó ìgbà tó sì rí o like nítorí kò mọ́ àsúnmọ́, ó better.
Kẹwàá máa wo Kẹwàá máa wá wò pé gbájú ẹ̀ náà lọ́pọ̀lọpọ̀ fẹ́ fi ṣe ni wípé kì í wá tún ṣe pé bóyá lálẹ́ ọjọ́ ìgbéyàwó nìkan ni sísún máa ṣẹlẹ̀, yóò wá ṣẹlẹ̀ fún dídí ọ̀sẹ̀ kan yẹn. Láàrin ọ̀sẹ̀ kan, láàrin ọjọ́ 7 àwọn ọjọ́ 6 wọn, kò ní ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan, kò ní ṣẹlẹ̀ lẹ́ẹ̀kejì, kò ní ṣẹlẹ̀ lẹ́ẹ̀mejì, kò ní ṣẹlẹ̀ lẹ́ẹ̀mẹ́ta.
Yóò ní bóyá òun wò pé bóyá òun sì lè òun lè padà develop.
Padà wá sọ pé ò nífẹ̀ẹ́ rẹ̀ mọ́. Gbogbo àwọn tábà ń ṣe eléyìí, ẹ jẹ́ ká páyọ̀ Ọlọ́run ọba
Fraud ni o.
Ẹ jẹ́ ká páyọ̀ Ọlọ́run ọba àlékè ọlá. Ló fi jọ wípé ó fi wá dàbí pé àwọn òbí mi ò tẹ̀ fẹ́ fọmọ wọn lẹ̀ mọ́, torí ní tí wọ́n ń rí, torí ní tí wọ́n ń gbọ́, torí àwọn nǹkan míì náà tí ń sún méjì bèbè ilé wọn táwọn èèyàn ń ṣe pẹ̀lú àwọn ọmọ ẹlòmíì. Ẹ jẹ́ ká páyọ̀ Ọlọ́run ọba àlékè ọlá. Yín tá a gbọ́dọ̀ mọ̀ ní wípé ọ̀rọ̀ ìgbéyàwó kọjá ìbálòpọ̀ nìkan. Bó tilẹ̀ jẹ́ pé lára ìgbéyàwó náà ni ó wà o, torí pé ẹni tá a fẹ́ fẹ́ lọ́kùnrin àbẹ́ni tá a fẹ́ fẹ́ lóbìnrin òun ní ń jẹun náà kó tó kú ní lọ́dọ̀ nǹkan bá ṣe máa ń sọ. Àmọ́ ká mọ̀ wò pé bóyá ìbálòpọ̀ nìkan ni ìgbéyàwó wà fún. Àwọn nǹkan míì ń bẹ ń bẹ tó jọ wípé Ọlọ́run
tí ó ṣàǹfààní fún ọ lára obìnrin.
Tí ó ṣàǹfààní fún.
Ó lè jẹ́ pé obìnrin tí wọ́n ń sá fún tó ní kò láyà yìí nísìnyí, òun ni ó bí ọmọ tí ó di àfá, tí ó di ọmọ tí ó lálùbáríkà.
Tí ó lálùbáríkà.
Ó lè jẹ́ pé òun ni ó bí fún ọ. Bọ̀ ká wá zero gbogbo nǹkan dáhùn síbi pé ìbálòpọ̀, kóbìnrin fine, kóbìnrin kìíní kan. Àìmọye obìnrin tó fine tí ò fún ọkọ ní
ní ìfọkànbalẹ̀, bẹ́ẹ̀ ni.
Kó o bá wá manage ẹ̀ bẹ́ẹ̀, kó o kẹjọ máa manage ara yín lọ. Gbogbo àtàbẹ́fẹ́ pè sórí ètò lálẹ́, 09072386975. Kírú nǹkan báyìí kó lè stop láwùjọ wa. À ń gba gbogbo àwọn òbí nímọ̀ràn pé gbogbo ẹni tó ń bá fọmọ fún kán wò wọ́n wò dáadáa. Irú ẹni tó sọ̀rọ̀ yìí nìsín, ẹgbẹ́ kọ́ọ̀lù irú ẹ. Wa alaikum salaam wa barakatuh.
Bàbá, Ọlọ́run.
Àmín àtẹ̀yìn.
Ẹni ká máa pè ní bàbá oníkòkò oníkòkéwù wà láì tàlà.
Àwọn Sheikh Saad Sarumi nìyẹn, olókùn kéwù.
Wà láì agbádùn yìí púpọ̀ ẹ̀rẹ́ yẹn sọ bá orúkọ mi Ọláṣẹ́ látọ̀jú ọdún.
Ọlọ́run jẹ́ àrí.
Jazakumullah
Jazakumullah khairan.
Nǹkan kan mo fẹ́ kẹ́ bá wa yàn náà ní tọ́lọ́.
Naam.
Lẹ́yìn àwọn ọkùnrin ìṣòro àwọn obìnrin ìṣòro àwọn wò pé bóyá ìbálòpọ̀ nìkan ní ìfẹ́. Lákẹ́bọ̀ àyè náà kó orí gbogbo ojú gbogbo wa kí ni wọ́n ti ń dà àwọn púpọ̀ wa èyí fẹ́ gan ẹbí mo sọ fún mi ẹ̀ẹ́dọ̀ olóyìn yẹn máa ń fọ̀rọ̀ ọlọ́rọ̀ sọ̀rọ̀ yìí. Lákẹ́bọ̀ àyè náà lẹ́bi gbọ́dọ̀ Ọlọ́run ní ìdààmú.
Ibi tá a ti gbọ́rọ̀ náà ni pé ìbálòpọ̀, márèjì ò parí síbi
Kò parí sí ìbálòpọ̀ nìkan.
Dó ìbálòpọ̀ ṣe pàtàkì, òun náà Ànábì náà fi ní ká wo gbogbo kínní dáadáa ká tó wọlé. Mo wá ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé àwọn ẹlòmíín wà tó jẹ́ pé wọn ò tiẹ̀ ní sọ, wọn ò ní sọ̀rọ̀ bẹ́ẹ̀ ní í ṣe sọ̀rọ̀ yìí, ìwà ni wọ́n máa fi sọ̀rọ̀.
Wa alaikum salaam wa rahmatullah. Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh.
Àmín.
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 Àmín, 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 àmín.
Àmín sà. Àmín.
Orúkọ tèmi ni Gani Ìjìdá láti lè jídà ló ń dá.
Àmín.
Ọlọ́run bá ṣàlékún dáadáa yín.
Nǹkan tí mo fẹ́ sọ àfikún àfa.
Naam.
Ìfẹ́ obìnrin náà tó bá ṣe fẹ́ra wọn. Ṣé kóbìnrin náà máa sá gbogbo owó béèrè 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 òṣèlú àkàṣì ètò àìsí àkàṣì lórí kóbìnrin náà kọ́ra máa rìkọ́ọ̀tì lọ́wọ́ ọkùnrin tó pọ̀ jù náà. Ó wà lọ́wọ́ ọkùnrin tó wà lọ́wọ́ obìnrin náà ìdápẹ̀tà àti wà sí. Kóbìnrin náà máa fi ọkùnrin náà kó máa fi wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ẹ̀ ní ìwọlé. Orúkọ tèmi ni Gani Ìjìdá.
Ẹ ṣeun, jazakumullah khairan.
Jazakumullah khairan.
Ibi tí mo ń sọ̀rọ̀ lọ pé àwọn ẹlòmíràn ìwà ni wọ́n máa fi sọ̀rọ̀. Wọ́n ti mọ̀ pé táwọn bá ní káwọn divorce obìnrin ní táìmù yẹn, ó lè sọ pé ah, ó fẹ́ ṣe jàmbá fún mi.
Wa alaikum salam.
Wa alaikum salaam wa rahmatullah.
Aleykum salaam wa rahmatulah.
Àmín.
Àmín. Àmín.
Àwọn kan àti àwọn ọ̀fẹ́ fẹ́yàwó. Ọ̀fẹ́ fẹ́yàwó. Táwa ti ṣe rádaràdà kan àpá. Abẹ́ láti tó bá tẹ̀ mọ́ rí.
Ẹ ṣeun bàbá, ọ̀rọ̀ tí bàbá sọ òdodo ni.
Wàláhì òdodo ni.
Àwọn ọkùnrin míì wọ́n kàn fẹ́ bóbìnrin sùn ni, wọ́n fẹ́ fẹ́yàwó, wọ́n sì fẹ́ bímọ. Tọkùnrin míì tíyàwó rẹ̀ bá ti bímọ mélòó kan, bí ó sì lé ní ọmọ wa, ó tún Ó tún fẹ́ mú ẹlòmíì.
Ó fẹ́ lọ mú ẹlòmíì. Ó tún mú kòkò míì.
So
Yóò mú ẹran míì tí ó pa jẹ.
Kí gbogbo wa náà sì rántí pé a bímọ, bàbá tiẹ̀ bímọ obìnrin
Á padà bí.
Àwọn àní sisters
lóbìnrin, lẹ́gbọ̀n, lábúrò.
lẹ́gbọ̀n ni Àbí lábúrò ni. Ànígbàdúrà pé kírú àwọn kan báyìí kò ṣẹlẹ̀. Kí ni tí wàá fẹ́ pọ̀ jù láwùjọ lónìí?
Ó dà gẹ́gẹ́ bí hadithi arákùnrin tó lọ bá Nabi sallallahu Tó ní ya Rasulallah idhan li bi zina, pé ìránṣẹ́ Ọlọ́run bá fún mi ní yọ̀ǹda kí n máa ṣe zina.
Sallallahu alaihi wasallam.
Àwọn sábẹ́ tó wà ń jókòó pé ah, irú ìbéèrè burúkú wo ló ń béèrè lọ́wọ́ ànábì, kánábì fún yọ̀ǹda kó máa ṣe zina. Ànábì wa ni ẹ fi ilẹ̀, ẹ má fọwọ́ kàn. Ànábì wa béèrè pé halaka ummun, ǹjẹ́ o níyà ńlé? Ó ní bẹ́ẹ̀ ni òun níyà. Ànábì ní só lẹ́gbọ̀n, só lábúrò ńlé? Ó lóun ní. Ànábì ní bóò ni ó ṣe rí lára rẹ tẹ́nìkan bá ń báyà rẹ sùn? Bóò ni ó ṣe rí lára rẹ tẹ́nìkan bá ń bá búrò rẹ lóbìnrin sùn, àbí ń bẹ́gbọ́n rẹ lóbìnrin bá ṣe zìnà? Ó ní àhá, àwọn kọ. Ànábì ní bẹ́ẹ̀ náà ni ó ṣe rí lára ẹni tí ìwọ náà fẹ́ máa tàtàrà tí wọ́n ṣe zìnà yìí. Tó ká páyọ̀ Ọlọ́run ọba àlekè láyé tí òjì kẹ́lómi fẹ́ fẹ́ yàwó wọn ní kí gbogbo ohun táwọn èèyàn máa ń gbádùn nínú ìgbéyàwó ń gbádùn rẹ̀ níta ìgbéyàwó.
Sẹ́rí case kan, case ẹsẹ̀ case kan ó pọ̀, ó ti wá fẹ́ súnyàn débi pé ta lè yẹn fẹ́ fẹjọ́ sùn wọn báyìí, because n tó ṣẹlẹ̀ ń pé arákùnrin kan wà, a ti ṣe case rẹ̀ ń jẹ́ ní o, tó yẹ pé ọmọ kan ọlọ́ọ̀ni kọ́mọ yẹn ra bọ́ lọ́wọ́ rẹ̀ wọ́rọ́wọ́, ó tún ti náwó mú mi báyìí. Ìyàwó ilé rẹ̀ gangan ó ti gbé case yẹn wá pé ó tún ti mú mi. Ní tó sì súnmọ́ jù náà ni pé ó kàn tún fẹ́ ṣe léwu náà bó ṣe wù, yóò tún fi kalẹ̀, torí a lè káyé àwọn obìnrin tó ti ṣe bẹ́ẹ̀. Ní tí wọ́n sì dúró lérí ni pé tẹ́ bá sọ pé tọ́ bá sọ pé wọ́n fẹ́ bá àwọn obìnrin yẹn ṣe sì, wọ́n mọ̀ pé wọn ò ní gbà. Àmọ́ ńgbà tó bá jẹ́ pé tọ́ bá dọ́gbọ́n fẹ́ wọn, wọ́n wá ń ṣe through fraudulent marriage, pé bígbà tó yẹ pé tabasa ti fẹ́ wọn, Wọ́n wá ń fẹ́ tán, ó ti súnmọ́ tán, yóò wá bẹ̀rẹ̀ wèrè, yóò wá bẹ̀rẹ̀ sí ní misbehave. Tọmọ yẹn fi wá sọ pé, ah, bóyá kó mọ yọ kó mọ, kò sì ní fẹ́ divorce ẹ̀, yóò kàn máa ṣe, yóò máa wùwà títí tóun náà fi wá sọ pé òun ò ṣe mọ́.
yóò wá fún pinpin mọ́ títí tóun náà fi bọ́
Gbogbo kínní yìí, ó ti sú wa o, ó ti sú wa. Gbogbo ẹni tẹ́ ẹ bá ń ṣe bẹ́ẹ̀, ẹ dákun, ẹ jáwọ́ ńbẹ̀. Gbogbo àwa tí a sì ń múra, tá a fẹ́ lọ́kọ, tá a fẹ́ níyàwó, bí Ọlọ́run bá kọ́ kó yẹn ìyẹn dáadáa fún ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín, àmín.
Subhanakallahumma hamdik.
Ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.
Ojoojúmọ́.